Tẹ̀ tó sì dá náà sí i, ayé ìgbà yẹn, bí àkàrà bá bí nǹkan kan, bí ká máa kọrin lọ́wọ́ lórí stéèjì kan ní ẹnìkan ń pọ̀ ẹ̀jẹ̀, ẹnìkan ń ṣe nígbà yẹn, ó ní òun jẹ́ kí bàbá mi ò ní gbà kọ́mọ ẹ̀ gan kó lọ kóun lè fẹ́ lọ ṣiṣẹ́ orin. Ahmed Ayinde, aka gẹ́gẹ́ bí ìnagijẹ tẹ́ béèrè, Baba Fuji lọ́pọ̀lọpọ̀ máa ń pè mí. So nídìí iṣẹ́ orin wa yìí, ọmọ bíbí ìlú Ìgbògílà ní Yewa North ni mí. Ibẹ̀ náà ni mo ti ṣe kékeré tí mo ti kàwé mẹ́fà. Lẹ́yìn yẹn, mo kọjá wá sí Èkó yìí, mo dé sí Mushin, mo lọ kọ́ iṣẹ́ aránṣọ. Nǹkan tó bí ìnagijẹ Baba Fuji ni pé nígbà tí a darapọ̀ mọ́ ọ̀rọ̀ oní Fuji dé pé ká pé à ń kọrin, òun ló bí yẹn wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ àwọn kan tí wọ́n jẹ́ nínú àwọn fans náà ni tán sún mọ́ mi náà ni, èmi náà kò yé mi bọ́n ṣe sọrúkọ yẹn ń jọ́ náà lọ́hùn. Ṣùgbọ́n ìgbà tí mo sáré pé lórí iṣẹ́ mi tí mò ń ṣe náà fi sọ mí lórúkọ yẹn, èmi náà gbà bẹ́ẹ̀, mo dẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ láti gbà yẹn. Ìrìn àjò iṣẹ́ Fuji ó gùn gan, torí àkọ́kọ́ náà mo ní interest iṣẹ́ tí èèyàn bá dẹ̀ nígbàgbọ́ lórí ẹ̀ tàbí tó ní tó like láti ṣe, ṣe mọ̀, ó máa máa wùyàn pé kéèyàn ṣe, kéèyàn ṣe náà ni. So nígbà yẹn tí mo ní à ń kọ́ṣẹ́ lọ́wọ́ gbà yẹn, tí Alhaji àgbà tó jẹ́ Alhaji Sikiru Ayinde Barrister tó ti máa ń jí wéré nígbà yẹn, ní gbogbo gba táìmù àwẹ̀ báyìí, àwa máa ń tẹ̀lé wọn káàkiri nígbà yẹn. So àtìgbà yẹn mo ṣáà ti like orin kíkọ. So ìgbà tó dẹ̀ wá yá náà tí a ṣáà ṣe báyìí, iṣẹ́ yìí ó ṣàwọn mi ṣe sẹ́, mo fẹ́ ṣiṣẹ́ yìí. Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ láti fẹ́ join Alhaji Sikiru Ayinde Barrister gangan gangan. At least mo sì gbére lẹ́yìn wọn, mo sì gbére lẹ́yìn wọn. Nígbà yẹn wọ́n sì ń ṣe eré tó ń pè ní jump lọ́dún yẹn nígbà yẹn ní Miliki Sport àti ní Surulere Night Club. Mo ti máa ń so ọ̀rọ̀ yẹn, tí n bá ní kí n máa sọ nígbà tí mo sì ń struggle láti join Alhaji Sikiru Ayinde Barrister yẹn, ìrìn àjò yẹn pọ̀. Ní táìmù yẹn, màá kàn kúrò nílé, màá kọjá sí Mushin ní Ọlọ́run Tóyìn Street nílé Alhaji Kamoru Àyànṣọlá onílù Barrister. Màá lọ sílé wọn gbà yẹn, màá lọ jókòó pé kán sáré bá mi ṣe ọ̀nà yẹn tí màá fi dọ́dọ̀ Alhaji Sikiru Ayinde Barrister. Màá ṣáà máa lọ, màá máa parọ̀, màá máa para. Mo wá rí i pé ẹni yìí ò bá mi múra sí nǹkan yìí dáadáa tó mo ṣe fẹ́. Mo ṣe wá kó bẹ́ẹ̀ ìjọ kan, mo wá ń bọ̀ nílé ìjọ yẹn, mo wá gbọ́ rẹ́kọ̀dù Tajudeen Alade tó ṣe jáde nígbà yẹn látọ̀dọ̀ Barrister, kò tí wọ́n tí ìyáṣẹ́ fún gbà yẹn. Mo wá gbọ́, mo ṣe máa yẹn ti kúrò lọ́dọ̀ Alhaji ní kíní kan kíní kan. Mo ṣe wá lọ bá a nílé nìyẹn pé báyìí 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 mo fẹ́ ṣe báyìí. Mo ní ó bá ní kí n ṣáà máa wá sí ọ̀dọ̀ òun. Ó wá bá mi ṣe iṣẹ́ yẹn débi pé tí mo fi dọ́dọ̀ Alhaji àgbà, wọ́n ní kí n lọ ṣe, à ń kọ́ application gbà yẹn o, a dẹ̀ mú à ń rìkọ́ọ̀dù késẹ̀tì tá a máa mú lọ, tá a máa fi gbọ́ fọ́ìsì wa gbà yẹn. Kọ́lọ́hún kó forí jì ìkan nínú àwọn elégbè Alhaji Sikiru Ayinde, wọ́n pè ní Orísunmádé Aláìlá. Òun ni wọ́n ní kí n lọ bá nílé ní ìgbà yẹn tí mo lọ gbà yẹ késẹ̀tì double speaker kan gbà yẹn ti pẹ́. Mo wá kọrin sí orin tí mo kọ ńgbà náà, orin Barrister náà ni mo kọ. Mo kọ orin Sùúrù Lérè tí Barrister kọ ńgbà yẹn ni mo kọ sínú àwo yẹn ńgbà yẹn pé ẹni lórí lórí ń fọ́ o, ẹni lórí lórí ń fọ́. Mo ṣàkọrin yẹn lọ bẹ́ẹ̀. Wọ́n á mú késẹ́ẹ̀tì yẹn lọ fún wọn nígbà tó ń rà wọ́n ní kí ẹ jẹ́ kẹ́ni yìí kó wá nǹkan. Mo wá fi wá lọ bá wọn ní Sùúrùlérè Night Club Nígbà yẹn. So bí mo ṣá gba mic jọ yẹn, Alhaji fúnra wọn, Alhaji àgbà, wọ́n ní kan fún mi ní mic ìtorí ọjọ́ yẹn Tájù Àlàdé ó sick, kò lè bọ́ sórí, kò lè play níjọ́ yẹn. Alhaji àgbà ló ní kí wọ́n fún mi ní mic tí Àlàdé fi ń gbérin, torí òun fẹ́ padà sílé níjọ́ yẹn, ó kàn wá, ó fẹ́ padà. So bó ṣe wá lọ tí wọ́n fún mi ní mic yẹn, àtọ́ wá bẹ̀rẹ̀ eré yẹn níjọ́ yẹn tèmi ń gbérin. Àbúrò Alhaji àgbà tí à ń pè ní Alhaji Nurudeen Aremu, àbúrò Barrister, ó fẹ́ gba microphone yẹn lọ́wọ́ mi. Alhaji fúnra ẹ̀ ló sọ pé kán fi mí lẹ̀, kẹ́nìyẹn fi mí lẹ̀ pé kí n máa lù lọ. Àṣà ṣeré yẹn bẹ́ẹ̀ yẹn jọ yẹn. Ṣùgbọ́n bí Alhaji Àyànṣọlá Kàmọ́rù bó ṣe rí mi lórí stage níjọ́ yẹn, báwo ni ẹni yìí ṣe rìn tó fi di ẹni tó ń bọ́ sórí stage? So láti ìjọ́ tí mò ń sọ yẹn ṣáá, Àyànṣọlá tako àrí yẹn, kọ́lọ́run kó forí jìn, tó bá jẹ́ pé bá pamọ́ Ọlọ́run ó rí mi, èmi ò rí mọ́sìn. Àtìgbà yẹn mi lè wọn jẹ́ kí n bá wọn play mọ́ ngbà yẹn. Wọ́n wò pé wẹ́ kò sí wàhálà, mo ṣáà mi ṣáà tẹ̀lé wọn mọ́ ngbà yẹn. Mò ń ṣáà so ngbà tó wáyá ṣáà tí mo wá rí i pé mo gbọ́ record tí mo ní mo gbọ́ tí Àlàdé ṣe jáde yẹn, mo wá lọ bá ń lé, mo dẹ̀ ti mọ ilé ẹ̀ ńgbà yẹn. Mo wá lọ bá pé báyìí báyìí báyìí, ó ní ah, ó ní kí n fi àṣé èmi ò wá mọ ohun tó ń ṣẹlẹ̀. Àṣé time yẹn wọ́n ń bá Tájù Àlàdé jà láàrin band. Àyànṣọlá ní captain nígbà yẹn, Àlàdé ní deputy Barrister nígbà yẹn. So àṣé wọ́n ní clash, èmi ò dẹ̀ mọ̀. Ìtorí ẹ̀ ni ìgbà tó wá gbọ́ pé Àlàdé ló ṣe irin mi tí mo fi dẹni tó dórí stage, òun tó ṣàgbẹ́sẹ̀ lé àárín yẹn tí mi fi bá wọn play mọ́. Lọ́dọ̀ Àlàdé ni mo padà lọ́ngbà tí tó ti nígbà tí bẹ̀yẹn ò ti ṣe kínní, tóun náà dẹ̀ ti dá wà nígbà yẹn, tó ti dá wà, tó ti ń dá kọrin pé tí màá kúkú dúró lọ́dọ̀ òun. Òun dẹ̀ rí tó ti mọ̀ pé mo ní ẹ̀bùn orin tẹ́lẹ̀ ẹ̀ ṣe mọ̀ ẹni tí a fẹ́ sún jẹ tẹ́lẹ̀ tó lọ fi pupa ara tó lọ jẹ́ òkò lẹ́gbẹ̀ẹ́ náà, pé nǹkan kan ti sínú náà kó máa jóná lọ ni. Bóun ṣe ní kí n máa bọ̀ lọ́dọ̀ òun nìyẹn. Bá a ṣe bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹ̀ nìyẹn. Tí n bá ní sẹ́ ọ̀rọ̀ orin, tí n bá ní kí n máa àwọn tí lẹ́yìn Barrister gan, mo bá wọ́n pe máa nǹkan ní Fatai Adio, èjì ń jọra ẹ̀sìn nídìí òro, mo gbé mo bá yẹn náà ṣeré. Lẹ́yìn yẹn ní ti Barrister, lẹ́yìn ti Barrister, ọ̀gá mi kan náà tún wà, à ń pè yẹn náà ní Ìṣọ̀lá Jantamata, onífújì lòun náà. Àwọn tí wà, àwọn tí jẹ́ ṣífù ìmáàmù kan ní Ìṣẹ́fún ní eré Ayọ̀bọ yẹn báyìí, àwọn ò kọ orin mọ́. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Lẹ́yìn Tájù Àlàdé, nígbà tí gbogbo ẹ̀ ń lọ tó ń lọ tó ń lọ, àtijọ́ ìjọ tí Barrister tó ya iṣẹ́ fún Tájù Àlàdé, tó ṣe freedom fún, tó rán ṣe freedom fún ní City Hall ní Èkó. So tí Barrister fà wálé àwọn èèyàn lọ́wọ́ pé ẹni yìí o, ẹ máa gbére fún, ẹ máa ṣe. Àtìgbà yẹn náà ni Àlàdé ti fi mí ṣe ọlọ́wọ́ ọ̀tún tiẹ̀ náà, tó yẹ pé èmi lọ́lọ́wọ́ ọ̀tún Àlàdé ńgbà yẹn. Ọ̀rọ̀ tí mo ọ̀rọ̀ 19 August 25 1985 ní date ìjọ tí Bàrí fún Àlàdé ní àṣẹ pé tó yàṣẹ fún. So àtìgbà yẹn náà ládé tí ń bá lọ, tá ti ń bá lọ, tá ti ń bá lọ. Nígbà tí mo wá kó lọ́dọ̀ Àlàdé, kó tó di pé mi wá dá tọ̀dọ̀ mi lẹ̀, mo tún kọjá sọ́dọ̀ second Barrister Lágége, Rashidi Adio. So mo tún lò bí ọdún kan pẹ̀lú òun, tàjọ ń lọ náà, tàjọ ń bọ̀. So ẹ̀yìn tiẹ̀ ń ní àwa bíi mẹ́fà tá ti kúrò, tá ti wá dá band sílẹ̀ láti 90, that's 1990 ni mo ti bẹ̀rẹ̀ rẹ̀. Wọ́n bá tí mo mọ̀ ń pa ọ̀rọ̀ yẹn ní time yẹn, ṣe mo àwa tí àwa náà kàn gbọ́ ni mi sí lágbo yẹn tó rán gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ ni pé agbo Barrister ni ọ̀rọ̀ yẹn ti wáyé, ibi tí Barrister ti lọ ṣeré. So pé Tájù Àlàdé tí wọ́n bá dẹ̀ ti ń play, Tájù Àlàdé àgbà bá ti ń ṣeré bẹ́ẹ̀ yẹn, Àlàdé náà máa ń ṣeré lọ agbo ẹ̀ tá a bá ní, tí òun gan ò bá ní òde tó fẹ́ lọ, ó máa lọ bẹ̀. So a kàn gbọ́ pé nígbà tó débẹ̀ ńjọ́ yẹn, bóyá nínú àwọn fans Alhaji Barrister ló gbé ẹni yẹn wá síbẹ̀ ni, òyìn obìnrin Ká ṣáà sọ pé obìnrin ló ni mo rí, ni mo gbọ́ nípa ọ̀rọ̀ yẹn báyìí, kò ṣojú mi, ṣùgbọ́n tá a gbọ́ pé customer kan gbé ẹni yẹn wá, ẹni obìnrin yẹn wá jẹ́ bóyá bí olólùfẹ́ Àlàdé ní time yẹn. So ó ṣàrí, ó ṣàwà ń bínú, wọn ló ṣà ń bínú, ń sọ̀rọ̀, ń jáfara jánu pé, "Ah, ṣé wọn mọ obìnrin yẹn mọ òun ni?" Bí táriwo yẹn ṣá ti pọ̀ ṣá, gẹ́gẹ́ bí nǹkan sọ pé ariwo tó ń pa lẹ́yìn stage, ó ń bọ́ sínú máikrófóònù tálájì àgbà fi ń kọrin. Tó wá bójú ẹ̀yìn pé kí ló ń ṣẹlẹ̀ lẹ́yìn bẹ́ẹ̀ yẹn, ni àwọn tó wà ń bẹ̀ wá ń ṣàlàyé pé nìkan ṣẹ̀dẹ̀ mọ̀ pé ìgbà yẹn àwọn kan wà gẹ́gẹ́ bí alágbára pẹ́pẹ̀pẹ́ tó máa ń tẹ̀ bí àwọn ọmọ ọ̀tá kankan, ó ti wà ní fújì bẹ́ẹ̀ ti pẹ́. Wọ́n ṣá control àwọn yẹn pé ṣé wọ́n wàá mọ tán lè ṣe fún ní kíní kan kíní kan. Wọ́n ṣá ni wọ́n lọ rush ẹ̀ pé ẹ̀hẹ́n. So tọ́rọ̀ yẹn fi di pé àtìgbà yẹn ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀. Nígbà tó wá yá, wàhálà yẹn wá lé débi pé Alhaji Àgbà tó yẹ pé òun ló kó irinṣẹ́ fún wa, fún Àlàdé ńgbà yẹn àti mọ́tò. Bẹ̀tẹ̀ àkọ́kọ́, Àlàdé fúnra ẹ̀ ti kọ́kọ́ ra bọ́ọ̀sì tó fi ń kó instrument. Òun náà dẹ̀ ní ìwọ̀nba instrument díẹ̀ kan tí Barrister tó wá kó mọ́tò méjèèjì tí wọ́n ń lò ńgbà yẹn fún wa, ìkan onírinṣẹ́, ìkan fáwa boys. So bó ṣe wá yá ṣá, tọ̀rọ̀ yẹn wá ṣẹlẹ̀, ọ̀rọ̀ yẹn wá di wàhálà gan rẹpẹtẹ, tó fi di pé Alhaji Àgbà ní pé wọ́n lọ kó àwọn mọ́tò yẹn àti irinṣẹ́ yẹn, kí wọ́n kó padà sí iwájú ìta tiwọn. Ìgbà tọ́rọ̀ yẹn dé, táwa dé, àwa boys, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Apera wa, apalẹ̀ Àlàdé náà pé kán jẹ́ ká lọ bẹ Alhaji Àgbà. Wọ́n lè rí gbogbo wa báyìí bá a ṣe pọ̀ yìí, ká wọnú ṣéńbà yẹn nígbà yẹn lọ́hùn ní sọ̀lọ̀, ká lọ, "Ah, bàbá kíní kan," ká àwọn agbọ̀rọ̀ wa rò. Ọ̀rọ̀ yẹn ṣá lọ bẹ́ẹ̀, wọn yẹn náà ṣe mọ̀ ẹ̀, wọ́n ní lágbájá jù yàn lọ ní díẹ̀. So ọ̀rọ̀ yẹn ṣá lọ bẹ́ẹ̀ tí gbogbo ẹ fi tá a fi rójú tu ọ̀rọ̀ yẹn ń gbà yẹn. So èmi dẹ̀ tiẹ̀ tí wọ́n á wà ń bẹ̀, òun náà dẹ̀ sì ń gbìyànjú. Èmi tiẹ̀ tó wà ń bẹ̀, tá a jọ ń yí mọ́, tá a jọ ń yí mọ́. Nígbà tèmi náà wá wò pé, ah, gbogbo àwọn boys tí àjọ mọ́ wá ara wa tá a jọ wà ń bẹ̀, torí máa ń wà endure fún nǹkan kí n tó take action tèmi, máa fara balẹ̀. Ẹni yìí, ẹ jẹ́ ká sì máa, ìgbà tí mo dẹ̀ wọ ẹ̀yìn tèmi náà rí pé mi ì rí mímí náà ṣe kó ń bẹ̀ nìyẹn tí mo fi gba ọ̀dọ̀ second Barrister lọ lágége. Ìjà yẹn ò parí o, kò parí, kò parí rárá rárá. Òun náà ṣáà manage ara ẹ̀, òun torí èmi ti kó ń bẹ̀ bẹ̀ tí à ń gbọ́ pé òun gan, òun náà ń lọ síbi eré, òun ń ṣeré bẹ̀ tí ọ̀dọ̀ ìjà yẹn ò parí. Ṣùgbọ́n tí wàá later, gbà tó yá, tèmi náà ti wá kó lọ́dọ̀ second Barrister náà, tèmi náà ti ń play fún ara mi, tí mo ti ń dá gba eré, tí mo ti ń lọ bí eré. Mo wá gbọ́ incident kan tó ṣẹlẹ̀ sí Tájù Àlàdé ńgbà yẹn, wọ́n pé, ah, wọ́n ní ó sick, ara ẹ̀ ò yá, kíni kan. Ah, kí ló wá ṣẹlẹ̀? So mo ṣàgbéra gẹ́gẹ́ bí ọmọọṣẹ́ lọ́dọ̀ ọ̀gá, mo lọ sílé sọ́dọ̀ wọn ńgbà yẹn. Mo wà ní council ní ọ̀nà ìdímú bẹ́ẹ̀ ló ń gbé gbà yẹn. Mo ṣáà ṣe bẹ́ẹ̀, mo ṣáà rí pé, ah, kí ló ń ṣẹlẹ̀? Ah, so kíní yẹn ṣáà ti mú gẹ́gẹ́ bí partial stroke ní ká pè. But wọ́n ṣáà tọ́jú ẹ̀, tọ́jú ẹ̀, ó ṣáà ọjọ́ kan tí mo wá ní ìgbà yẹn, mo máa ń táyé ẹ̀ bá yọ, mo lè ra bí rice tútù àbí ẹ̀wà àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, màá gbé lọ fún, màá bá ìyàwó ẹ̀ nílé bá jọ ṣe. So nígbà tó tún yá, mo tún ṣe omi pé bóyá kó lè máa fi, kán lè máa rí fi manage, bóyá títà àbí nǹkan kan. Ṣùgbọ́n a ṣe omi yẹn tán, ó wá kú ká mo wá fẹ́ ra generator tán lè máa fi ṣiṣẹ́ sí nípa ọ̀rọ̀ omi yẹn, bẹ̀ kò ayé ẹ̀ ò yọ ṣá. So ọjọ́ kan mo wá ní show kan ní ọgbà bí ẹ̀ẹ̀mejì. N kọ́kọ́ nìkan lákọ̀ọ́kọ́, mo wá ní kán lọ bá mi gbé Alhaji wá láti ilé ẹ̀. Gbà tó ṣe, wọ́n gbé dé, òun àti ìyàwó ẹ̀ náà jọ wá ní ọjọ́ náà. Gbà tó ń gbé dé, à ń ṣeré yẹn lọ, ó jókòó, ó ń wò wá, ó ń ṣe. Later mo wá ní, "Ah, Alhaji, ẹ tí ẹ gbìyànjú bóyá kìíní." Ó fẹ́ gbìyànjú ìjọ yẹn, kò bá mu. Ìyẹn ṣáà lọ bẹ́ẹ̀, mo ní kán tún dá padà sílé. Àtúnwá ní míì lérí, ó tún wá jẹ́ rí ọgbà yẹn náà. Mo tún ní kán lọ bá ń gbé wọn wá. Nígbà tán dẹ̀ tún gbé wọn dé, àtúnjọ wà ń bẹ́ẹ̀, à ń ṣe àṣẹ. Bọ̀ mo wá rí i pé ìyàtọ̀ ti dé bá bó ṣe wà ní àkọ́kọ́ yẹn. Mo ṣáà tún ní kán gbé máìkì fún wọn níjọ́ yẹn, ó dẹ̀ gbìyànjú, ó yàtọ̀ sí ti àkọ́kọ́ yẹn. So a jẹ́ nípa ti Àlàdé.
Lè sọ pé bí báyìí ló wà, torí nígbà yẹn tèmi náà gbọ́ nípa jíjáde ńlé yẹn, kódà mo ṣiṣẹ́ lórí ẹ̀, mo ṣe wádìí, mo pe àbúrò ẹ̀, torí ìkan náà àwọn àbúrò ẹ̀ tó jọ́kùnrin, àjọ wà lọ́dọ̀ ẹ̀ nígbà yẹn. Ìyẹn náà jẹ́ elégbè bí mi ṣe jẹ́ elégbè, èmi wà lọ́wọ́ tó òun wà lọ́wọ́ òsì. Ìyẹn jẹ́ àbúrò yẹn jẹ́ Fatai Ọlárẹ̀wájú. So mo wá pè yẹn lórí fóònù, báyìí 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 báyìí, ó ní, "Ah, báwọn náà ṣe rí nìyẹn o." Ah, ah, báwo lè ṣe rí, báwo? Ó tún ní àbúrò kan, Basira, obìnrin. Mo pè yẹn náà ní Kòròdú pé báyìí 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 báyìí. Ó ní, ah, so tí wọ́n ṣáṣe ń sọ ṣá ẹ̀ tó pamọ́ ojú Ọlọ́run ló tó. Wọ́n fẹ́ máa sọ pé bóyá nípa ìyàwó ilé ẹ̀ àbí nǹkan kan. Ah, ìyàwó yẹn náà dẹ̀ rí, ó mọ̀ mí dáadáa gbogbo àti mò ń lọ bẹ̀, torí èmi gan mo sáńbẹ̀ ni, torí gbà tó yá tó fẹ́ máa di pé ẹ̀ a fẹ́ ràwé fọ́mọ school, a fẹ́ ilé ń jò, a fẹ́ ṣe kinní kan, kó má ọ̀rọ̀ ayé yìí dẹ̀ le, tó bá di pé kinní kan máa rò pé ah, bóyá ó ti ń ẹ̀hẹ́n. So mo ṣá block nọ́mbà ẹ̀, àmì àtún lo nọ́mbà mi á fi pè mí, tí n bá mọ̀ màá tún ti gbé tán kí n tó mọ̀ pé òun ni. So mo ṣá yẹra fún woman yẹn níbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ti ìrìn àjò ẹ̀, èmi náà ń gbọ́ pé ah, wọ́n ti rí ẹnìkan rí, wọ́n pe máa kan nínú àwọn elégbè Aláàjì Àgbà náà pé ẹ̀tàn pé ní Tajudeen Pélé. Ẹnìkan sọ fún wọn níyẹn sọ pé àwọn rí níbì kan, wọ́n rí bẹ́ẹ̀ tí èmi ò gbàgbọ́, mi ò gbàgbọ́, mi ò mọ where about ẹ̀ rárá rárá títí báyìí ń sọ yìí. Wọ́n ní wọ́n ní wọ́n ní náà ni mi ò gbàgbọ́. Ah, níwọ̀nba ìrírí tèmi rí àti nígbà tí mo ní àtìgbà ajíwèrè tá a ti ń bá wọn bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, bá tiẹ̀ tí ì darapọ̀ mọ́ wọn, ìgbà tó dẹ̀ di onífújì dé, ah, èmi ò rí ẹni àkọ́kọ́ ní tó dá orin fújì lẹ̀ o, tó sọ ní fújì lẹ́yìn tí Barrister. Mọ̀súrù Àkàndé tá a mọ̀ ńgbà yẹn náà, wéré làwọn náà ń kọ tá a mọ̀ wọ́n sí. Ipò àkàrà àwúrèbe la mọ̀ wọ́n sí. Pẹ̀pẹ́ fújì, ah, spẹ́ẹ̀lì mẹ́ta yẹn, FUGI yẹn, fújì, Barrister lèmi mọ̀ pé ní fújì. A fi ọ̀rọ̀ yẹn lọ, àwa kọ́ la bábá tẹ̀ máa sọ fún irú àwọn tẹ̀ ń sọ yẹn, kì í ṣàwa boys. Àlàdé fúnra ẹ̀ ló lè lọ bá irú wọn yẹn pé ẹ bá wa dá sọ̀rọ̀ yìí, ẹ bá wa ṣe, ẹ bá wa mọ̀. So wọn bá àwọn tí wọ́n dẹ̀ bá sọ ń gbà yẹn, bóyá gẹ́gẹ́ bí tí mo sọ lẹ́ẹ̀kan pé sẹ́mọ̀ wọ́n ní lágbájá ju ẹ lọ ní díẹ̀, mo sọ́ọ̀rì Àlàdé náà ó dà pé ẹ̀hẹ́n ó pé ẹni tó bá lè ju ní lọ, ó lè ju nínú tó bá pé ó gbà tí wà wá bá a ṣe pọ̀ tó yẹn náà, ká tẹ̀lé lẹ́yìn kó wà wájú pé ẹja lọ bá Aláàjì Àgbà. Aláàjì Àgbà, Aláàjì Àgbà tá à ń gbọ́ yìí náà, ṣe bá wa bọ́ìsì Aláàjì Tájù Àlàdé, àwa la sọ Aláàjì, la sọ di Aláàjì Àgbà, tó jẹ́ pé gbàtà máa gbọ́ la gbọ́ nínú rẹ́kọ́ọ̀dù táláàjì sọ pé Aláàjì Àgbà lòun. Kí la fi sọ di Aláàjì Àgbà nígbà yẹn ni pé ilé wọn street kejì síra wọn, bí kí ilé Aláàjì Àgbà wà báyìí, ilé Tájù Àlàdé wà ní street kejì. So tá a bá wá wà láàrin yẹn, ká lè bí kéèyàn differentiate pé ẹ jẹ́ ká máa pe Barrister ní Aláàjì Àgbà, so Tájù Àlàdé á jẹ́ Aláàjì kékeré, torí ká lè torí asúnmọ́ra ń gbà yẹn, gbogbo wa ń ṣe pọ̀. So nǹkan tí mo rí láàrin yẹn nìyẹn. Àwa la ṣéǹjì, la sọ Aláàjì Barrister lálàjì Àgbà, wa bọ àwọn ọmọọṣẹ́ Tájù Àlàdé, àfi ìyàtọ̀ láàrin wọn tó rà close mọ́ra wa, ká lè mẹni tá à ń pè, tá a bá ń pàlájì eléyìí, tá à ń pàlájì eléyìí, kíní yẹn kò ní í ṣe kíní láàrin yẹn. Ìyàtọ̀ ó pọ̀ gan, torí àwọn orin ìgbà yẹn, àwọn mẹ́sẹ̀gì wà ń bẹ̀ gẹ́gẹ́ bí téèyàn lè fi mẹ́kọ̀ọ́ ń bẹ̀. Ló jẹ́ kí n rántí ẹnìkan tí mo ṣeré fún. Ẹni yẹn wá láti ìlú òyìnbó ni, obìnrin ni. So ó wá ṣe òkú bàbá ẹ̀ lẹ́kọ̀ọ́ yìí ní ìlà Ìlàsà. So Mo wá ẹnìkan wá àti pé mo tún máa ń wa mọ́tò. Ẹnìkan wá pè mí pé, ah, kí wọ́n á help ẹni yẹn tó bá ti wá bẹ́yẹn títí tó máa fi lọ, kí n gbé máa gbé jáde, kí ni àbúrò ẹ̀ yẹn ní mọ́tò. So mo wá lọ ń wa woman yẹn, mò ń wà yìí. So nínú kájọ máa fọ̀rọ̀ jómi tó rọ ọ̀rọ̀, ah, mo ń ṣe nǹkan báyìí, nǹkan báyìí, ah, ẹ̀ẹ́n, ah, ó dẹ̀ da òkìní kan. So mo wá ń kọ orin, tèmi bá dẹ̀ ti ń kọrin, mo máa ń kọrin. Mo wá ń kọrin orin Barrister náà ni mo wá ń kọ nínú mọ́tò ìjọ yẹn. Nígbà tí mo wá ń kọrin yẹn lọ, ah, woman yẹn wá ní, ah, ẹ tí ẹ mọ orin kọ báyìí. Ah, mo níṣẹ́ mi ní kíní kan. Ah, ṣé a lè ṣeré fún òun fún òkú bàbá àwọn táwọn wá ṣá? Mo ní kò sí wàhálà, ẹ bá ti pè wá ṣe. Àṣà bẹ̀rẹ̀ kíní yẹn, ó dẹ̀ pè wá, ó pè mí fún eré yẹn ní Ìtìrẹ lọ́dún yẹn lọ́hùn. So nígbà tá a wá ṣe tán tí woman yẹn fẹ́ padà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ sí pé àwọn ọgbọ́n wà ń bẹ̀, message wà ń bẹ̀. Woman yẹn wá ní record Barrister kan, Family Planning. Ó lóun lòun máa ń gbọ́ tó fi di pé òun jí ọ̀pọ̀ ara òun tóun fi dẹni tó dé ìlú òyìnbó lénìí. Woman yẹn láti máa sọ pé tí n bá dé bóun rí record yẹn kọ́, kí n bóun rà, kí n bóun rà wá, òun tún fẹ́ máa gbọ́ sí torí record yẹn tóun gbọ́ tó fún òun message, ó jẹ́ kí ìrìn àjò ayé òun kó nítumọ̀. Iṣẹ́ ẹyọkan yẹn, ẹni tí ó bá wa wà nídìí ẹ̀ gẹ́gẹ́ bí promoter, òun ni ó mú iṣẹ́ yẹn tó wẹ́ káṣá gbà fọlọ́run ṣá. Ìgbàgbọ́ tèmi ni pé tásìkò ìbáyìí tí tò, kò sí ohun téèyàn lè ṣe. Mo ṣe gan tí mo farabalẹ̀ ṣe ni o, tí mo dẹ̀ kódà mo ṣe launching lórí ẹ̀, mo ṣe fídíò ẹ̀ complete, mo ṣe fídíò ẹ̀ complete, mo ṣe gbogbo ẹ̀, mo farabalẹ̀ ṣe, mo ṣe launching, ṣùgbọ́n ibi tó ń bọ́ sí kò jẹ́ kí record yẹn ṣe bó ṣe yẹ kó ṣe. Ìgbìyànjú ń lọ lọ́wọ́ láti ṣe míì, àti gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí, èmi gan fẹ́ dá sí i, mo fẹ́ fi orin kékeré kan dá sí i, bẹ̀tì kọ́lọ́run kó kún wa lọ́wọ́. Mo mọ̀ pé ilé ayé yìí, kọ́lọ́run kó gbà fún wa, kó ṣàánú wa. Èmi ò tiẹ̀ fi bẹ́ẹ̀ súnmọ́ gbogbo eré yẹn o. Nígbà tí gbogbo ẹ ti rí bó ṣe rí yẹn, ah, oníkálukú ń fáìn ìwé ara ẹ̀ bó ṣe máa jẹ, bó ṣe máa mú ni o. Olórin kan ló kọrin tí mo dẹ̀ máa ń mú nínú àwọn orin wọn tí mo máa fi ń, wọ́n ní àwọn ọmọdé ń bẹ́ gìjà, àwọn àgbàlagbà náà wọ́n náà ń ṣe láńgbáláńgbá. Ẹ rí, àwọn náà ló yẹ kí wọ́n mọ bọ́n ṣe máa sọ sí ọ̀rọ̀ ayé bí fújì ṣe máa yàtọ̀ tó máa tí ò ní tí àwọn rògbòdìyàn wọ̀nyí tó ṣe lè kúrò. Ṣùgbọ́n èmi ò rò pé tó lè wáyé ṣá, torí nǹkan ti fi gbìn ọ̀rọ̀ orin nípa fújì yìí láti ilẹ̀ bí fàákájà ká ṣe òun lọ́pọ̀lọpọ̀ wọn fi ń gòkè, bí ká ta sílé, ká bélé, ká ṣe mi ìdẹ̀rù pọ́n lè filẹ̀. Náà ni mo sọ pé nígbà tí wọ́n ti mọ̀ pé táwọn ò bá mú mọ́ bẹ́ẹ̀, kò lè jọra wọn. Wọ́n bá fọ̀rọ̀ ìbú kan ta síra wọn bẹ́ẹ̀ yẹn, mi kò lè jọra wọn. Ìyẹn lọ́kàn tí ìyẹn nínú ìgbàgbọ́ tiwọn. Mọ̀ pé ńgbà yẹn náà tí Alhaji Sikiru Ayinde tó bá ṣe record jáde, ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ Alhaji Àgbà dàbí ọ̀rọ̀ wàásù nínú Bíbélì ni. Eléyà mú tiẹ̀ tí mo gbọ́ yìí, ó dàbí pé mi ni bíbá yìí ń bá wí, ó dà pé eléyìí bíbá yìí ni tèmi wọ́n ti fi bá èmi wí. Ṣùgbọ́n Alhaji Kollington sàn láàrin ni ẹni ẹ ti mọ̀ pé lágbájá yìí ẹni yìí ń bá wí. So nǹkan tí mo rí láàrin yẹn nìyẹn. Ẹ mọ̀ pé agbọ́ngbà kan pé Alhaji Kollington pé wọ́n fẹ́ pe ìpàdé kan ní Channel 8 àbíbo náà ti fẹ́ pè ńgbà yẹn pé káwọn ìgbà tó máa dijọ́ kelo, bóyá ó kọ̀ tún là àbí ó kọjọ́ mélòó náà ní Alhaji Kollington tún ní kò rí bẹ́ẹ̀ mọ́. Àwọn náà máa mọ bọ́yẹ lè tó sẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, táwọn fúnra wọn ò bá ti lè ṣe, ṣé Ṣé mi tèmi náà ń wá bí tí màá ti ṣe tèmi, tí màá ti wá àwọn tí màá jẹ pẹ̀lú family mi, màá wá sọ pé mo fẹ́ parí kíní kan? Táwọn tó wà lókè tó jágbà ń bẹ̀, táwọn bá ti lè parí ẹ̀ fúnra wọn, èmi rò pé àwọn ọmọdé tó ń bọ̀ lẹ́yìn yìí ló fẹ́ bá wọn parí ẹ̀ o. Àjọ bẹ̀rẹ̀ lágége náà ni lágége, àjọ bẹ̀rẹ̀ ẹgbẹ́ fúnma yẹn lágége. Nígbà yẹn à ń ṣe meeting yẹn ní àfa ńlá. Gbogbo àwọn ọ̀gá mi tí mo sọ ní ẹ̀kan yẹn, gbogbo wa ṣì wà ń bẹ̀, kò tí ì di chief imam ńgbà yẹn, Ìṣọ̀lá Jántàmátà. Àjọ dálẹ̀ ńgbà yẹn, kọ́lọ́run kó forí jì Àlàdé tó ń ṣe tíátà yìí, Aládé, gbogbo àwọn yẹn, òun ń ṣe ní fújì, ṣùgbọ́n n tó mọ̀ nípa fújì gan, ẹni tó wà nínú fújì gangan ò mọ̀ nígbà yẹn. Àjọ máa ń ṣe, máa ń kó wa mọ́ra, máa ń toró ní tíátà lòun gbà yẹn, máa ń kó wa mọ́ra, tó máa ṣe meeting ni máa so àfa ńlá la ti máa ń ṣe ńgbà yẹn. Ṣùgbọ́n ṣe mọ̀ gbogbo nǹkan, ó dàbí ẹnìkan tó ní wọ́n lẹ́nìkan sọ pé télọ̀ tí ò ní customer ló ń ṣẹgbẹ́, tó bá ní customer tí wọ́n tó ń gbéṣẹ́ wá fún, tí ó jókòó sí ṣọ́ọ̀bù ẹ̀, kò ní pé òun lọ jókòó nítorí ẹni tó ráyè ló ń ṣẹgbẹ́. Èmi náà máa ń lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan o, ó ti pẹ́ tí mo ti lọ gbẹ̀yìn, mi ní parọ́. Ní táìmù yẹn nígbà tí mo bẹ̀rẹ̀ lágége ńgbà yẹn, tẹ́yìn tí mo kúrò ní ọ̀dọ̀ second vice tí mo dá eré ọtí ọ̀dọ̀ mi lẹ̀ ní 1990 yẹn. Àwọn tó wà níwájú náà pọ̀, àwọn bàbá bíi lọ́fà sísìn ńgbà yẹn, àwọn bíi Alhaji Fancy Ayé Àlàmú, àti ẹ̀tún wá súnmọ́ra bíi iṣan ọrùn ńgbà yẹn. Láti gbà yẹn bí mo ṣe ń sọ̀rọ̀ náà, a sì jọ súnmọ́ra wa pẹ̀lú Alhaji Fancy Ayé Àlàmú, torí ní táìmù yẹn tí Nàìjíríà sì tó wà dáadáa, anybody tó bá ní play bíi méjì, wọ́n máa fún mi lẹ́yọ kan pé kí n lọ play ńbẹ̀. So àsúnmọ́ra wa àdẹ̀ tí mo yẹn sọ̀rọ̀ yìí gan, ibi tí mo wà yìí lénìí, mo sọ fún wọn kí n tó máa bọ̀. So àsúnmọ́ra wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn bíi Aláùsá, àjọ wà lágége, Ibrahim Aláùsá, wọ́n ṣàpọ̀. Ẹ mọ̀ pé bá mọ̀ pé ìbéèrè máa débẹ̀, máa ti bóyá kí n kọ wọ́n lẹ̀ kí n ti mo aṣàpọ̀ ṣá. Nígbà tí inú mi dùn jù mo ní ẹ mọ̀ ṣé ẹ mọ̀ Nàìjíríà la wà àbí Nàìjíríà ń bí làwa náà wà tá a ti ń lù kiri. Ẹ̀tìjọ́ tán ní bí n tiẹ̀ tí dé ìlú òyìnbó tí mo kúrò ní Nàìjíríà wa, tó yẹ pé mo lọ sílùú mi tó yẹ pé owó mi ìnáná tí ò papọ̀ mọ́ tiwa bíi Kútọ́nù ń bí. Ìjọ ìlèmí náà rí pé inú tèmi náà dùn jù pé èmi náà kúrò nínú tí ẹ lọ ṣeré nílùú kejì tó yàtọ̀ sí Nàìjíríà. Ìdàkejì tó lágbára lẹ́nu gbàtà bẹ̀rẹ̀ eré ó le díẹ̀. Eré kan, Alhaji Fancy Ayé Àlàmú yìí náà ló gbére náà fún mi ní ọdún náà. Ṣẹ̀dẹ̀mọ̀ ńgbà yẹn, eré alẹ́ ó wà, eré ọ̀sán wà, àti wá book instrument fún eré alẹ́. A gbé mọ́tò kalẹ̀ síbi onírinṣẹ́, à ń pè ẹni tó tá à ń gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀ ń gbà yẹn ní ọmọ show, wà ní Ashipa Street lágége ń bí náà ni. So a ti gba irinṣẹ́, a ti sanwó irinṣẹ́ sílẹ̀, a ti gba mọ́tò sílẹ̀, àwa boys tá a fẹ́ lọ ṣeré wọ́n ti wà ní orí ìjókòó ní ọ̀dọ̀ oní instrument, torí bẹ́ẹ̀ la ti máa gbéra. Bàbá ti kó instrument tán, la bá retí instrument, a ò rí kí ẹni tó kó instrument lọ lọ́sàn-án kó kó dé. Ah, kí lélẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Onírinṣẹ́ náà ni ah, ó ń retí ọ̀gá ò lọ, ọmọọṣẹ́ ló rán lọ, ó ń retí pé kán kó irinṣẹ́ dé. Ọ̀gá náà àjọ wà ń bẹ̀, ọ̀gá gan ń tara, ó ń wò pé kí ló ṣẹlẹ̀, Ọlọ́run máa yà rí nǹkan tí ò dáa. Tílẹ̀ fi mọ́, ibẹ̀ la wà, a ò rí kán kó irinṣẹ́ dé. Kí ló ṣẹlẹ̀? Nígbà tó máa dijọ́ kejì, àṣé ọmọọṣẹ́ onírinṣẹ́ ti lọ fi irinṣẹ́ rent fìlérí míì ní party yẹn. Ah, ọ̀rọ̀ tí mo sọ yìí ó ti case o, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣe mọ̀ pé èmi kọ́ mo gba iṣẹ́ yẹn direct, ó di case gan fún Alhaji Fancy Ayé Àlàmú lọ́dún náà lọ́hùn, ṣùgbọ́n Ọlọ́run ṣá gbàkóso, Eré yẹn tó wá jẹ́ eré yẹn, ó wá jẹ́ àdúgbò wa tí wọ́n ti bí mi láti fẹ́ lọ ṣeré yẹn, tí mo dẹ̀ mọ̀ pé ẹni tí ò rí mi rí, tí ò mọ̀ mí pé mo ń ṣerú iṣẹ́ yẹn, tó máa rí mi tínú ẹ̀ máa dùn pé ah, kí ni. So ìyẹn kọ́kọ́ tẹ̀ ó bà mí nú jẹ́ náà pé ah, ó lágbára o. So Ọlọ́run ṣáà parí case yẹn gbà yẹn ṣá, pẹ̀lú agbára Ọlọ́run àti tàwọn èèyàn tó ń bá wa dá sí. Tí mi rí sí náà ni gbogbo yẹn. Nǹkan tí màá kàn sọ láàrin ẹ̀ ni pé gẹ́gẹ́ bí orin Alhaji Àgbà tó ní àìfagbáfẹ́ nìkan ẹ̀kẹ́ tí ẹ gbọ́ majority ni ò jáyé ogún, àìfagbáfẹ́ nìkan náà ní í ṣe gbogbo wọn. Tẹ́ni oníkálukú bá mọ̀ pé àyè mi rè, àyè mi rè, àbí ká sọ pé bóyá owó sẹ́mọ̀, owó náà, nǹkan méjì ló máa ń múyàn ṣe kínní. Owó máa ń múyàn ṣe kínní gbà míì, àìlówó náà ó máa ń mú ẹlòmíì ṣe bí ó ṣe yẹ kó ṣe. Èmi rò pé bóyá yẹn ló ń dà wọ́n láàmú, torí mi ò rí nǹkan kan tó wà nínú ilé ayé. Ayé ìyá ayé àsán. Tọ́lọ́run bá gbé ẹ lọ́wọ́ sókè, tó gbé ẹ ga, gbà fọlọ́run. Àwa tó dẹ̀ kù náà, tó kù díẹ̀ fún káàtó, àwa náà gbà fọlọ́run. Gbogbo ohun tá à ń sọ yìí náà, ilé ayé náà ló mọ̀. Mo jẹ́ gbá, mo jáwo, mo jẹ́ kòkó bàbá àṣàsùn yìí, ilé ayé ló mọ̀. Èèyàn gẹ́gẹ́ bí èmi bẹ́ẹ̀ mi ṣe jókòó yìí, mi nàgà mú nǹkan tó jù mí lọ o. Tí mo bá sáré eléyìí, tọwọ́ mi bá ba ohun Ọlọ́run tó dá mi pé kọ́wọ́ mi bá ni o. Tí n bá dẹ̀ sáré ẹ̀, tí n bá ba, ẹ wo iṣẹ́ orin tá à ń sọ yìí náà. Àwọn eré kan wà tá máa pọ̀ṣù pọ̀ṣù ńgbà yẹn pé kìíní èmi ni máa ṣe kìíní kan tí ò ní ò bá ṣe jù bẹ́ẹ̀ lọ, tí ò ní gba, tí ò ní bọ́ sí. Èmi dẹ̀ wà tó kàn máa jókòó ẹ jẹ́jẹ́, wọ́n lè máa pé ìwọ láńgbájá, ìwọ ni kó wá ṣe kìíní. Tí wọ́n bá dẹ̀ ti mọ̀ ṣe, àti tí mo jókòó, mo sì ṣe ẹnìkan, mo sì ṣeré fún bí ẹ̀mẹ́ta ẹnìkan. Tí n bá ṣẹyọ kan tí ò bá dáa, kò ní pè mí lẹ́lẹ́kejì náà. So nǹkan tèmi rí nídìí ọ̀rọ̀ yẹn nìyẹn. Ó tiẹ̀ tó sì da náà sí i ayé ìgbà yẹn, bí àkàrà bá bí nǹkan kan, bí ká máa kọrin lọ́wọ́ lórí stéèjì kan ní ẹnìkan ń pọ̀ ẹ̀jẹ̀, ẹnìkan ń ṣe nígbà yẹn. Ó ní òun jẹ́ kí bàbá mi ò ní gbà kọ́mọ ẹ̀ gan kó lọ kóun lè fẹ́ lọ ṣiṣẹ́ orin. Even gan ó sì tún lọ lọ́wọ́lọ́wọ́ báyìí náà, because tí ó bá yẹ pé kò sí yẹn náà ni, ó yẹ kí àwọn míì ti máa jáde wá látẹ̀yìn, ká ti máa tún gbọ́ wọn pé eléyà, eléyìí náà tún ṣẹ̀ jáde, eléyìí náà tún ṣẹ̀ jáde. Bẹ́ẹ̀ wàhálà tó wà nílẹ̀ ló wà ń di orin náà, tó wà ń di orin gbàgbó lé fújì náà ló ń fa. Ìmọ̀ràn tèmi fẹ́ fún gbogbo wọn ni pé bá a ṣe eré, a ó bá ń bẹ̀. Bá a dẹ̀ ṣe tó kù díẹ̀ káàtó, a ó bá ń bẹ̀. Gbogbo ẹ̀ náà ló lérè, gbogbo ẹ̀ ló lérè. Tán bá táwọn àgbà tó wà lókè, tán bá lè ronú lọ bẹ̀ pé ah, kí ni bó ṣe ń lọ yìí, kí là lè káwọn fúnra wọn, bóyá wọn máa lọ bí fálẹ́rì ni, bó bá dẹ̀ jẹ́ pé a lè rí múnú gọ́gùn ni, bóyá kan lọ tíráì ẹ̀ wò, bóyá wọn á gbọ́ láti bẹ̀. Tá bá ní kí torí tá bá ní káwò náà láti 1990 sígbà yìí náà, ó ti ń lọ bí ọdún mélòó kan náà sí. So èmi ò nípa kan tí mo fẹ́ bá wọn kó, torí nígbà táwọn tó yẹ kó ṣe tán ti ṣe, mo yẹ sọ pé èèyàn waste àkókò ara ẹ̀ ní lójú tèmi, pé èèyàn waste àkókò ara ẹ̀ ní. Àwọn tó yẹ kó ṣe tán lé fọ̀n, tán lé egun, àà tí wọ́n rí ṣe, ṣé àwa ọ̀jẹ̀ wẹ́wẹ́ la máa wá sọ pé a fẹ́ ṣe? So gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tán bá gbìyànjú ẹ̀, tọ́lọ́run bá fún wọn ṣe, Ọlọ́run náà ni o. Ah, mo sì ń kọrin. Bí wọ́n bá pè mí lóde, mo sì lọ ṣe kan tí ò tí ì pẹ́ ní bí last month. So mo sì wà gbogbo ibi táwọn èèyàn wá dẹ̀ ń lọ náà, èmi náà máa ń yọjú síbẹ̀. Nígbà tí Òsénì Èjìrẹ́ ṣe remembrance, tí ọmọ Wàsíù Òsénì Èjìrẹ́ tó ṣe remembrance bàbá ẹ̀ ní Ìpájà Road mẹ́, mo wà ń bẹ̀. Èmi náà, àwa onífújì apọ̀ ń bẹ̀, a dẹ̀ ń gba máìkì lọ́wọ́ ara wa, a dẹ̀ ń kọrin. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní tilẹ̀ tó kó, Àyìndé Ahmeda ló ń kí yín, bàbá fújì mà ló ń kí yín o.
Mo kí gbogbo wa, ẹ kú ọdún àwẹ̀, ẹ kú òǹgbẹ, ẹ̀mí wa rẹ̀yìn oṣù lágbára Ọlọ́run Ọba. Mo kí gbogbo ilé pátápátá o, àjọṣe wa ò níbàjẹ́ ṣámi. Orin tí bó sọ pé ó ń bọ̀ lọ́nà, bóyá kí n fi díẹ̀ níbẹ̀ dá wọn lára yá. Mo sọ pé bí tílé ayé ń lọ kò sẹ́ni tó yé o, ẹ̀yin ará wa. Èèyàn ayé ló fẹ́ báyé jẹ́, ayé ò rébi kan. Àfi kólúwa kó pẹ̀tù sí wa lọ́kàn, káfẹ́ ra wa dénú. Kò sọ lódodo nílé ayé mọ́, ìkà èèyàn ló kù. Ọmọ ìyá ò kíà fúnra wọn, bèlè sí ara àdúgbò. Ó ní kálukú ń bá tara ẹ̀ yìí ní kàkà kan fọ̀nà hanra wọn. Níbi ọ̀rọ̀ yìí lè sí o, ẹni tó lówó fẹ́kẹ́ lómi ó lówó, olówó lu jìbìtì fẹ́ni tí kò rí mọ̀ nílò, ẹni tó kọ́lé lu jìbìtì fẹ́ni tí ò rí bí kan sùn, ẹni tó lọ́lá lu jìbìtì fẹ́ni tí ò rí bí kan gbà o. Ìyẹn ló paná ìfẹ́ láàrin ara wa, kì í ṣàyè lóyí. Nígbà ayé àwọn bàbá ńlá wa, wọ́n ṣàánú ara wọn ní nǹkan fi ń lọ létòlétò. Lọ́yẹ̀ mú ní December, lòjò ń rọ̀ nínú June, òòrùn ràn nínú March, àròkúrò ń bẹ̀rẹ̀ lọ́ctober. Kò sí wọn yẹn láyé mọ́. Àwa ń bẹ̀ lọ́wọ́n ọba pé kó ṣàánú wa lójoojúmọ́. Nígbà táwa náà ò ṣàánú ara wa ló ń bọ̀ lọ́hùn nínú. Tẹ́ bá nífẹ̀ẹ́ mi, tẹ́ fẹ́ pè mí fún eré òkú arúgbó, ilé ṣíṣí, ìyàwó, nọ́mbà mi ni 08039628817.